Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mi rò pé ọmọ nǹkan tó wà wájú ọmọbìnrin ó pọ̀ gan-an, kò bọ́ ń bẹ́ẹ̀. Èyí tó gbé wá tẹ̀ tún pé bó ṣe mo tún ṣe gbóhùn ẹ̀, mo ní ṣòye kọ́ ọmọ ẹ̀ tún bọ́ sórí fóònù kó ló máa pè. Bàbá ti sọ, bàbá ẹ̀fúnra ti sọ, kò lè change láyé láyé. Kò lè change. Ọ̀bọ̀dẹ̀ máa parẹ́, ọ̀bọ̀dẹ̀ ti parẹ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó máa bá iṣẹ́ èṣù ẹ lọ. Ẹ lọ òkè yìí tí ẹ bá ti pé ẹ bá mọ̀ pé kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run gan ti mú. Ẹ lọ wo orí ọ̀dọ̀ Láyọ̀ Aristobon, ẹ lọ wo bí Tó lọ ń gbé àlùfọ́ lójú red, ibi tí red yẹn náà sáré tó ń kírun, bí ó ń kírun pẹ̀lú ohun tó ń fi kọrin ni.
Káṣímáwọ̀ tẹ́gà.
Ṣó yẹ kí tí ẹ bá ti kọ́ ọ̀rọ̀ orógbó, ṣó yẹ kí irú Dọ̀kásì yẹn máa bárù yẹn ṣe pọ̀? Orógbó at work, ó sì wà nínú òkùnkùn, kò tí ì mọ nǹkan tó ń ṣe o. Ó máa jẹ mọ́nàmọ́ná ìyà. Ẹ lọ kọ sílẹ̀, ìyẹn ti lọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí ti Victor King yẹn? Ẹ̀yin mi ò lè blame ẹ̀ náà lọ títí. Mo rò pé nǹkan kan wà ní ara àwọn ọkùnrin tó wà Maryland yẹn, something is wrong somewhere, torí kò yé mi. Ṣé ẹ tó níṣẹ́ nìyẹn? Èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ la gbọ́ ní dárúkọ, èèyàn méjì tá a mọ̀ tó ń bá ṣe pọ̀ torí owó. Ṣé ọkùnrin nìyẹn? Irú ọkùnrin wo lẹ rí yẹn? Ṣé pé torí ọkùnrin náà ló ń fúnyàn lówó, ìwọ ń ta kinní ìdí ẹ, ó fi ń gbowó lọ́wọ́ èèyàn ni. Ìjà tí wọ́n sọ pé ó ń ṣe wedding tí mo wò ó, mo ní ha, mi ìmẹ́ tó rí ló sọ pé ó dàbí pé ìyàwó gan dàbí ẹ ṣáà máa wá advertisement Michelin tire Nàìjíríà láyé ìgbà yẹn. Ẹ rí kí ní Michelin tire yẹn bó ṣe rí nìyẹn. Ìyàwó yẹn, mo bá ní no, eléyìí kọ́, eléyìí kọ́, it's not Victor's wife. Ó ní à lẹ́yìn tó wò bá sọ fún mi pé Rẹ̀mí ní àǹtí, ìyàwó tó fẹ́ nìyẹn. Mo ní rọ o, àwọn náà ní Liberia. Mo ní ẹ níyàwó lélẹ̀ àbí màmá ìyàwó? Ní rọ o, ní gbogbo tattoo kún wọ́n. Mo ní mo gbé ẹ́ tó ó ní nǹkan tó fi débẹ̀ náà. Ọlọ́mọ mẹ́rin náà rí i, kó jẹ́ ká máa worú ọkùnrin bẹ́ẹ̀. Sọkùnrin gidi nìyẹn, onírúbọ yẹ̀wùkẹ́ funfun gbogbo ẹ̀ tó gúnyàn.
Irùngbọ̀n Yẹmí.
Ọba aláṣẹ fẹ́ compare bàbá Àdìsá tó ní tó ẹni èèyàn gidi tó ń ṣiṣẹ́ takuntakun tí gbogbo èèyàn mọ̀. Ẹ fẹ́ compare kò ní yé onírúbọ yẹ̀wùkẹ́ kẹfùmọ̀ pórí sáíbà yín, nǹkan míì wà ń bẹ̀ tí wọ́n lọ ń ṣe ní yọ̀tọ̀yọ̀tọ̀ sí bàbá oníbàbà lórí ẹ̀dọ̀ ìtọ́pẹ̀lẹ̀ amẹ́bọ̀ jí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Èmi ò wọ́ mi kò surprise mi, torí mo ti mọ̀ pé oní Victor King kò gbádùn, kò ṣọkùnrin tó gbádùn. Èyí náà rí gbogbo rúgbò yẹ̀wùkẹ́ tó rọ́ọ̀fù bá máa ní ọkùnrin wo rèé. Ẹ tún wo Micheline tó gbé sílé. Ṣé Micheline ṣé ìyàwó nìyẹn? Yín náà wò ó, tó ti fẹ́ di rárá mọ́lẹ̀ gbogbo ẹ̀ ṣáàmù ni wọ̀ lọ́hùn. Ẹ Victor King, wọ́n náà wọ́n nítorí ìwé ìgbélú ló ṣe fẹ́. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ṣẹ́yìn ò máa ń ráwọn tó máa ń wà ní registry tó máa lọ fárúgbó ọjọ́ ni, àwọn arúgbó, àwọn ọmọ kéékèèké yẹn láti fi gbàwé. Nǹkan tó ń ṣe Victor King nìyẹn. Ẹ̀yin náà wo fọ́tò yẹn, ẹ̀yin náà lọ wò ó, ẹ lọ wo orí gbogbo ẹ̀. Ó dáa pẹ̀lú ẹ̀ gan rí. Ẹ lọ wo màmá Victor King. Ṣé fẹ́ fi compare ọba ńlá gan ni? Torí bí èjì kò sí ọmọ ìkéré náà, Victor King tó kọ́ ṣe rúgbọ̀n yẹ kẹ́ sí gbogbo ẹ̀ ṣàdàbí olóòórùn sí bẹ́ẹ̀. Ẹ ṣàwọn gbogbo àwọn ọkùnrin múdẹ̀mọ̀ yanyan náà lórí Maryland, wọn ṣe olóòórùn báyìí. Wọ́n gbogbo àwọn tó wà sábà olóòórùn mà ní wọ́n, àti Professor títí tàǹtẹ̀ títí dẹ̀ǹdẹ̀, gbogbo wọn yẹn. Kí ló dé ẹ̀yẹ ọkùnrin Maryland? Ẹ lọ jókòó jẹ́ ẹ lọ jókòó jẹ́. Gbogbo olóòórùn ṣe wá kún sábà bá ẹ ń dòórùn pa wá, ẹ ń dòórùn pa wá ní sábà. Ìjọ ẹ̀yin gbogbo yín dín dandan, gbogbo èmi ní àwọn onírùbọ̀ yẹn kẹ́ gbogbo wọn ṣàṣà ṣòṣì bẹ́ẹ̀ náà ṣàṣà. Ẹ wò ó, sábà yìí gan, ẹ wò ó, kò tí ẹ yé wa mọ́ jèrè.
Àbí sùúrù mà.
Wọ́n kàn ṣàṣòun pààyàn, òun wá ń lẹ́nu ọ̀rọ̀ sọ́ba ńlá. Kò ní dáa fún ẹ láì wo lóhun.
Ẹ̀rí àjíhun ẹ, bó bá ti wàá jẹ́ ọmọ Abẹ́òkúta, ṣé ọba ńlá tó wá ń sọ̀rọ̀ sí yìí, ṣé kò mọ̀ pé ọmọ Abẹ́òkúta ni?
Ẹ sọ.
Ọmọ Abẹ́òkúta ni. Ó wá ń lọ, òun lọ wò wípé kó wá máa lọ Kọ̀dí síta, òun kọ̀yìn sílé, kọjú sílé.
Èmi ò rírú ẹ̀ rí, mi máa rírú ẹ̀ rí. Òun á sọ̀rọ̀ jàgàjàgà sọ́ba ńlá yìí, kò ní rágbá fún un. Wọ́n tún sọ pé wọ́n sọ pé kó ṣe apology ló tún wúgà. Ta ló fẹ́ wúgà sí? Ó fẹ́ fara nǹkan tó bá ńlá àtọkọ ẹ̀ tó ti fọwọ́ wọn ṣe, ṣé wọ́n lè ṣe? Ó kàn ń lo ó lórúkọ yẹ kí o kàn fi ń gbá àwọn obìnrin káàkiri rádaràda rádaràda, olóòórùn jàtijàti. Irú wọn ló ń sọ̀rọ̀ sí màmá ọba ńlá? Orí ẹ̀ ń dàrú láì lórí burúkú. Ó wá sí Nàìjíríà, kó o lè wá Nàìjíríà náà, torí ẹ̀ náà ló ṣe lọ fẹ́ Michelin tire. Lórí burúkú, Michelin tire náà ló fi tiẹ̀. Èmi ò tiẹ̀ mọ̀ bóyá ìwọ ẹ̀ ni mo ní rọ́ sẹ́ni tó fẹ́ rè ẹ̀ kọ́ máa fẹ́fẹ́ kúfẹ́ torí ìwé ìgbélú ẹ̀. Manage me, I manage you lẹ fi ń ṣe rubbish upon nonsense. Orí ò dá láì kó tí ẹ kọ́ bá ńlá da ló mọ̀, ó yẹ kó pátì ni yàrá Maryland tẹ kàn dóòrùn pa ògbìyàn káàkiri. Ìmì tí ò bá dé òórùn pa yẹn náà ṣíkùn bí ikùn wèrè sílẹ̀, gbogbo wọn máa dán máa ṣe lala lẹ́nu bí wèrè dín dandan dandan dín. Wọ́n mọ̀ sọ̀rọ̀ lórí kíní àwọn rádaràda. Ẹ̀yin rádaràda, ẹ máa bọ̀ Nàìjíríà tí ìlú òyìnbó bá pé yín. Máa bọ̀ Nàìjíríà kí ni ogún tó bá pé bẹ́ẹ̀ yín ò bá pé yín. Ẹ bọ́ ẹ ṣáná sí kíní, ẹ máa fẹnu wa rọ́ọ̀fù, ẹ máa bú gbogbo ẹ̀ tí ẹ kẹ́ ẹ bú. Ṣé wàá ti ìwà tó bá ńlá wá jẹ́ set ni kò ní dá fún ẹ láì? Àbí bàbá bàbá ńlá jẹ́ set ẹ ni kò ní wá mọ́, kò ní ṣoríire. Máa bọ̀ Nàìjíríà kó wá wò bí kó wá compare pẹ̀lú ibi tí wọ́n wà, compare bàbá ọba ńlá àwọn tá a ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ tipẹ́tipẹ́. Bó tiẹ̀ jẹ́ pé mi àti ẹ̀ mo ju mo gba bíi mélòó kan, ayé ò tiẹ̀ ní dá bó tiẹ̀ ṣe ń bú màmá ọba ńlá yẹn, kò ní ragbá fún ẹ láì. Ìwọ lórí burúkú jàtijàti tó lọ gbé Michelin sínú ilé tó tún fẹnu wa rough, kò ní dáa fún ẹ láì. Onírúgbọ̀ yẹn kẹ gbàtẹ́pọ̀ máa wákì wákì gbọ́ obìnrin káàkiri lórí cyber, àwọn olóòórùn tó kàn dóòrùn pa wọ́n ní Maryland. Wàá ríran ara ẹ wò, olóòórùn jàtijàti. Á tún máa jọ rẹ̀ lójú, á tún máa jọ rẹ̀, á máa kó ti báìbù rọ, ó fi báìbù bojú, ó fi báìbù bojú. Gbàtọ́ máa fẹ́ náà tẹ̀ lọ́n fẹ́ lé àgbẹ̀dẹ àtò ní ìwé ìgbèlú ẹ̀gbẹ́gbẹ́kúgbè sílé. Ṣẹ́rù wọlé wà Nàìjíríà kó bá máa sọ pé kìíní máa bọ̀ Nàìjíríà kó wá mọ̀ ẹni ẹlẹ́ni wà Nàìjíríà wà successful, everybody ń ṣiṣẹ́, wọ́n struggle, wọ́n dẹ̀ ṣe iṣẹ́. Ẹni ẹlẹ́ni ló ń fèsì iṣẹ́ kó tá sí ẹ, ó dẹ̀ lọ bẹ̀rẹ̀ sí búńbẹ̀, kò ní dáa fún ẹ láì. Àrí màmá ẹ̀ bí màmá ẹ̀ ṣe rí ni tí gbogbo màmá ẹ̀ náà ti rí ó tọ́jú ìyá ẹ̀ gan.
Ẹ jẹ́
Màmá ẹ̀ náà bá lè tọ́jú ìyá ẹ̀ gan, eléré burúkú. Mo rí fọ́tò ìyá ẹ̀ gan, mo ní ha, tí màmá fi tọ́ kíngì tán sọ̀rọ̀ torí Ọlọ́run ẹ́ játi játi.
Thank you, ma.
Ọlọ́run, àwọn idiot lẹ́gbàá máa bẹ́tù ẹ lọ jèrè. Òní jábọ́.
Yes, ma.
Ojú òní tiẹ̀.
Àmín, ma. Àmín, mummy.
Òní dààmú.
Thank you, mummy.
Máa bó ṣe ó ti abáyé ṣe ń fẹ́ má jábọ́ ó tiẹ̀ ní jábọ́. Àwọn gidi wà lẹ́yìn ẹ gbàgbé.
Àṣẹ, mummy. Àṣẹ, àṣẹ, mummy.
Because o dúró sórí òótọ́. I love you, darling.
Thank you, ma. Love you, ma.
God bless you.
Iye, ma. Thank you.
Bye.
Bye bye, ma. Thank you, ma. Eh. Agbédè.
Bàbá lẹ́gbàá.
Ee, Agbédègbẹ́yọ̀, ẹ káàsán. Ẹbí ẹ kúrò lẹ́jàre.
Mi ní wá yín tì.
Àṣẹ. Brother mi.
Mi ní wá yín tì.
Àṣẹ.
Ẹ jèrè, ẹ fèrè jẹ̀kọ.
Ẹ sà, àwọn èèyàn wà lórí fóònù ni ò jẹ́ kí a ti gbé látẹ̀kan. Mo tẹ̀sí ní mo fẹ́ kàn.
Ẹ èmi náà rí bẹ́ẹ̀.
Okay.
Ẹ ṣeun, ẹ kú làákàyè látàárọ̀.
Ó jàre.
Ọpọlọ yín ò ní jọba, bàbá.
Àṣẹ, àṣẹ.
Mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ìyá wa tí wọ́n pè sọ. Sẹ́rí èmi lẹ́gbàá, àwa bíi péréte ní ìkànnì tá a wà yìí, yàrá kan náà gbogbo wa wà. Yàrá kan náà gbogbo wa wà. Mo wá fẹ́ gbìyànjú pé ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ olùbádámọ̀ràn wa, ẹ máa bá wa pè fún àlàáfíà. Bàbá ẹ fura, bàbá mi, bàbá ẹ fura jẹ́ ọmọ ọmọ gan ní tó jẹ́ sí bàbá. Bẹ́ẹ̀ ni, kódà gan tó bá ṣe àgbàlagbà iná ṣe tó kù díẹ̀ káàtó, ọmọdé ló láṣẹ àti ní àgbà, ẹ má bínú. Èmi àti bàbá, ọ̀rọ̀ yìí ti tẹnubodò àti yanjú ẹ̀.
Ẹ kò ń ṣe mọ́mì, kò ń ṣe mọ́mì, kò ń ṣe mọ́mì ló mọ́mì kọ́ o. Ẹ mọ̀ gbogbo kí ni ẹ kàn àwọn èèyàn kan sọ̀rọ̀ ńgbà yẹn ni bọ̀ mí dàkẹ́ ẹ̀pà gbo tó bá kẹ́ bí ẹ ti wọ orí show, ẹ̀pà gbo ló ọkàn mọ́rọ̀ yẹn wá sínú ẹ̀ ní ló jẹ́ kí mọ́mì náà gbẹnu sí o. Kò ń ṣe pé àwọn lọ́wọ́ gbẹnu sí o.
Ok.
Ẹ̀pà gbo ló lọ́ mú lọ́kàn mú ọ̀rọ̀ yẹn mú ọ pé à ń pé ńjọ́ tí ẹ sọ̀rọ̀ ẹ ṣe báyìí pẹ̀lú bàbá pé ló jẹ́ kọ́ wọn sọ fún yín. Kò ń ṣe pé mọ́mì o. So mọ́mì náà ní láti ọkàn sọ bí èrò ọkàn wọn náà ni ọ̀dẹ̀ báyìí bẹ̀ daddy.
Ok, sẹ́rí pẹ̀lú ìfẹ́ nọ́mà irú ẹ̀ ọmọ ṣẹlẹ̀.
A sì tún panẹ́. Yàrá kan náà gbogbo wa wà. Bàbá mi ni bàbá jẹ́. So tó bá jẹ́ pé agbẹ́dẹ́gbẹ́yọ̀ tó kù díẹ̀ káàtó lọ́nà kan tàbó mi, bàbá ẹ fura, bàbá mi alálùbáríkà, ẹ pẹ́ fún àgbà yín, yóò dalẹ́ o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀ yóò sì máa dún.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni, mi ò ní wá yín tí ń gbà kọ̀ọ̀kan.
Àṣẹ, àṣẹ.
Ẹ fọwọ́ pa ó bàbá, ẹ fèrègì jóbi.
Àṣẹ.
Á rí yín pẹ́pẹ́pẹ́ bí olúpẹ́pẹ́ tiri pẹ́, bí olúpẹ̀pẹ́ tiri pẹ́.
Àṣẹ, àṣẹ. Àṣẹ.
Ẹ má bínú bàbá. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ̀bùrí awo olùgbẹ́bẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ̀bùrẹ́ awo olùgbẹ́bẹ̀, ọlọ́jẹ̀ pẹ́ fún wa.
Àṣẹ, àṣẹ.
Bàbá mi lẹ́gbàá, mi ò ní wá yín tì. Ìdí tó jẹ́ kí n pè pé yàrá kan náà gbogbo wa wà.
Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, abáṣe kan tó kù díẹ̀ káàtó, ẹ kàn pè wá sákìyèsí. Bàbá mi, bàbá ẹ fura o. Àwọn náà máa ń gbà wá nímọ̀ràn tán máa ń pè wá sákìyèsí. Bóyá tá a bá ti sọ̀rọ̀ kan tó bá tako àgbàlagbà, bẹ́ẹ̀ ni, ẹ má bínú, ẹ dákun. Ẹ kó má bá àlè rìn kò rí ọmọ mi.
Thank you. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun bàbá mi, bàbá lẹ́gbàá mi ní wáyé.
Kò ní bàjẹ́, brother mi.
Kí n sọ.
Àṣì kò sí wàhálà.
Yes, sir, ẹ ṣé.
Ẹ̀yin ẹ kàn múnú fóònù yín, ẹ̀yin ẹ pé daddy mi o, ẹ má bínú o. Ṣé o ti yé yín? O ti daddy náà tí ọ ti kò ọ bínú náà o, but gẹ́gẹ́ bí orí kinní ṣe rí, ẹ mọ̀ pé àwọn ọmọ mi wá kán wà tó yẹ pé ọ máa wò pé ohun tí ẹni yìí tó ṣe sẹ́ni yìí ó lè ṣe sọ́dọ̀ tèmi, ló jẹ́ kẹ́lòmí máa wò pé nǹkan báyìí. So tẹ́ẹ̀dẹ̀ fi lè bẹ́ everyone lórí kinní, ó ti tán. But ẹ̀yin ẹ pé daddy, everything ó máa tó rí bomi. Thank you, brother. Yes sir. Gbogbo yes sir, yes sir. So ẹ̀yin mummy wa, ẹ má bínú, ọmọ yín agbẹ́dẹ́gbẹ́yọ̀ wọ́n ti ní ká má bínú. Ẹ kí n pe daddy wa. Àwọn call gan wíjà pàǹbì náà, but ẹ kí n pe daddy wa. Bàbá mo sì fẹ́ pé bàbá ọgbọ́n náà, bàbá ọgbọ́n náà ní kí n pè wọ́n. Máa pè wọ́n, máa pe bàbá ọgbọ́n, máa pe bàbá ọgbọ́n, ká pe bàbá Gàdáfì. Fóònù daddy ò lọ. Mo fẹ́ pe bàbá Gàdáfì, fóònù wọn ò lọ. Ẹ jẹ́ ká pe bàbá ọgbọ́n. Ẹ pe bàbá ọgbọ́n. Ń bọ̀. Ń bọ̀, ẹ má bínú, ẹ má bínú. Fẹ́ pé kí n wá nọ́mbà wọn, wọ́n ní kí n pọ̀ wọn. Okay. Hello, sir. Eh. Sir. Dáadáa ni daddy. Mo ń bọ̀.
Sọ fẹ́ lójú mi ni.
No, ọwọ́ mi ló tẹ̀, sir.
Ẹ àmọ́ lè gbé sí ìlà lójú mi ká lójú ọ̀rọ̀ wa jẹ́ ká lójú ọ̀rọ̀.
Ọwọ́ mi ló tẹ̀. Mo ń bọ̀, sir. Mo ń bọ̀, daddy.
Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ, jẹ́ ká máa sọ̀rọ̀ lọ.
Okay, sir.
Torí káwọn ilé gbọ́ wa.
Okay, sir, daddy.
So ní pé aláàkọ́, mo máa ń sọ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá Ẹ̀fúnra jẹ́ bàbá àgbàlagbà gidi. Ẹ wo voice wọn gan dábàá yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo máa sọ pé kékeré wọn dáa, ọ̀sán wọn dáa, ọjọ́ alẹ́ wọn náà tún dáa ni.
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹ̀ tí ìbá ṣe àbá gidi, inú wọn ò lè mọ́. Ìrírí ayé wọn náà ti rí náà ló jẹ́ kí inú wọn mọ́, torí pé wọ́n bímọ sílé ayé.
Bẹ́ẹ̀ni.
Abẹ́kùnrin àmọ́ ẹ̀pọ̀ òṣìṣẹ́ tẹ̀ ń ṣe tí mi ò kí ń wà ń bẹ̀ àfi tí wọ́n fẹ́ sọ̀rọ̀. Nítorí ẹ̀ àbáyọ̀ òfìgbà kan mislead anybody of you rí. Òye pé it's an opportunity bí àbáyẹn ti ń pè. Bàbá Kẹ́hìndé Abúṣàdídà. Àwọn ọmọ tó bí ìjọba yẹn bí náà mọ ní àbáyẹn kan máa pèsè tó yín lọ fi gbọ́n wò yín silently now. Ṣé wọ́n lè fún yín ní white stock ọpọlọ wọn mọ́? Wọ́n lè fún yín. Ní pé wọ́n dẹ̀ ní Yorùbá ní pé opportunity lost can never be regained. Lóṣìṣẹ́ òyìnbó tó sọ bẹ́ẹ̀, níta bá ti sọnù láyé àti rí padà máa ń le gan. Tí a bá yẹn kí wọ́n máa láǹfẹ́ pèsè orí sóyún, wọn ò ní fi gbogbo tẹnutẹnu sọ̀rọ̀. Fọpẹ́ kábíyèsí Ọlọ́run abẹ́ fúnra.
Mo fi alálẹ̀ Yorùbá kó fi bẹ̀yìn, mo fi Oòduà bẹ̀yìn, mo fi kóńtẹ́ láyé bẹ̀yìn àti tí ó mi àti tó mi fi bẹ̀yìn. Ẹ̀jẹ̀ jèbùrẹ́ má bínú. Wọn kábà tí ọba òbínú ìyẹn sí lọ́bẹ̀ ẹ̀rùn. Ṣé rí wọ́n ní egbìn ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan nìkan ń rú. Ṣé rí àwọn èèyàn burúkú, inú ẹ̀jẹ̀ wọn ló wà. Kò dé easy láti chíǹjì èèyàn burúkú sí èèyàn rere, àfi tọ́nà fún ẹ̀ bá wọnú ẹ̀. Wọn náà wò ó lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀, ṣé wàá tẹ̀gbọ́n mi ká ti ra yín wí physically?
Rárá sà.
Èmi àtẹ̀gbọ́n yín ká náà wò yọrí physically bẹ́ẹ̀ sórí àwọn àdúrà kan wà tó kálukú wà rú àwọn àbábá ìta máa ń ṣe lẹ́yìn fún yín tó dẹ̀ máa ṣe ní dáadáa fún lágbo Ọlọ́run. Owó tó ń àti tó mí nìkan yóò ní pẹ̀lú lágbo Elédùmarè.
Àṣẹ.
Sórí ìwo àwọn ti fẹnu kọ, wọ́n ti fara kọ, wọ́n ti fẹsẹ̀ kọ lórí ọ̀rọ̀ ẹnu, ìwà wọn, everything. Ṣẹ́ni tó bá bẹ̀rù Ọlọ́run, tó níyàwó, tó níyàá, tó lábúrò, tó yẹ kó máa búrú ọba ńlá yẹn? Ẹ dá mi lóhùn, ẹni tó lọ́kàn lé, ṣé bẹ́ẹ̀ bá ń bóbìnrin sínú ọkọ ẹ̀ máa dùn? And láyé pé láyé tá a wà yìí, ẹ wo iye àtọkùnrin tóbìnrin àti ọkọ ẹ̀ wọ́n ti fẹ́ra wọn. Láfi ní pé ẹ mọ ẹ̀ka put asunder to people's life. Ẹni tó bá fẹ́ kí lóun kó dùn, ó náà try láti dùn ọ́ dàpọ̀ nínú. Láyé tá a dẹ̀ wá yìí, wọ́n ní dẹ́dẹ́ mẹ́ra ọ. Àbá yẹn máa ń sọ̀rọ̀ yìí pé dùgbẹ̀dùgbẹ̀ sì ń bọ̀. Á dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ sí àwọn èèyàn yìí o. Ẹlòmí àfarakọ̀ yóò ní máa ń ṣe wedding. Wọ́n gbé máa gbádùn wedding ẹ̀ sí ló lọ farakọ̀ yìí. Olùwàsó wọn sì kókó ṣe apology tó bá jọmọ Ẹ̀gbá Aláké ní lóòótọ́, tó lè jọmọ Yorùbá tí ò sọ sínú, tó fẹ́ tí àwọn òbí òun jèrè òun, tó lè fẹ́ jèrè ara ẹ̀. Ká ló ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà mo ti ń sọ̀rọ̀ yìí. Ó ta kó apology o. Torí àwọn èèyàn ò ràn wọn àṣẹ. Àbí wọ́n ní tó wù mí òwò ẹ̀ ní òjá pawọ́pọ̀ ìfẹ́yàwó kan náà, àbí?
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹni tó níyàwó níyàwó òun ò dáa, tínú ilé òun ò dàrú, kó lówó kára àtà láti fẹ́ darí wọn rú. Tó bá wù ú kó sapọ́lọ́jì, tó bá wù ú kó sapọ́lọ́jì, ṣùgbọ́n àdàbí ṣiṣẹ́. Ṣùgbọ́n gbogbo ẹ tó wá ń gbọ́ ètò mi tí máa ní bá mi ta pàṣẹ mi ò gbà kan sáfẹ́ láàbọ̀. Ìbẹ̀rù Ọlọ́run ó agbára ń bẹ bí ìgbà àtijọ́ o. Ìbẹ̀rù Ọlọ́run kálukú ń bẹ̀rù. Ẹgbẹ́ ọ̀rọ̀.
Sàràdì mi.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi. Ń bẹ bí ìtàjọ́. Ẹ̀rọ Ọlọ́run kálukú wa ń bẹ̀rù. Pé ká má sì ṣe, ká má sì jẹ, ká má sì lè tẹ̀. Mo sì máa ń pariwo pọ́nmúlé kiri, ẹnu lẹ́bọ, ẹnu lẹ́bọ, àgbàlagbà ẹnu lẹ́bọ, ẹnu lẹ́bọ, kẹ́nu má pa mí, ẹnu lẹ́bọ, ẹnu lẹ́bọ. Bẹ́ẹ̀ni ṣe kéré tó yìí, olóògbé jù ní gbogbo ara. Dábàá ẹsẹ̀ mi jì í o, ọba mi, ọba mi tó láyé tó lọ́run. Bí èèyàn kan bá ń bú mi, wọ́n ń ṣe wèrè ni. Ẹ bá dẹ̀ wò wọ́n, ṣé wọ́n gbádùn? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń wọ sọ́run tó ń ṣe wèrè. Àbí ìyá sọ wà, òye tó ń bu jíjẹ́ wà láti ní pé kẹ́ ẹ tó bá ìrìn àjò kẹ́ ẹ mẹ́tẹ́ fẹ́ bá lọ. Ẹlòmíì ti sì lè tè lẹ́gbàá nígbà tó wà nínú nation tó wà tẹ́lẹ̀. Ṣé wọ́n purọ́ fún ẹ ní àgbọ̀n kó tòótọ́ fún ẹ? Gbá tó mú òótọ́ ló sá fún wọn.
Bẹ́ẹ̀ni.
Nítorí orientation tó ní láti kékeré pé à wọ́n sọ fún mi, your family are very religious. Nílé àwọn tó máa ń play.
Wọ́n fi ọ̀nà Ọlọ́run mẹ́ láti kéré. Fear of God tó níyìn tó má gbàgbára fún ẹ, apẹ́kú rẹ̀ tó sì lò. Àmì ni apẹ́ kó o tó sì lò. Gbogbo yín ọmọ wa la jẹ́ wo lẹ́gbẹ̀ẹ́ agbẹ́dẹ́gbẹ́yò ọmọ fún ọmọ ni. Ṣùgbọ́n mo mọ̀ pé bàbá àti ìyá, bàbá àtọmọ ti parí ìjà wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n sọ ọ̀rọ̀ mi bí agbẹ́dẹ́gbẹ́yò ṣe wà yẹn nígbà tó wà nínú nísìnyí tẹ́lẹ̀, só sanra ní só lẹ́ran létí. Torí pé ẹ̀ńtọ́ àwọn tó ń bá rìn wọn fọkàn ẹ̀ balẹ̀. Wọn fìdùnnú sí ẹ lójú ẹ̀. Nígbà má sórí ₦1 fún ẹ tí mo fi dààmú ₦10 fún ẹ, sóò fẹ́ yọ lára ẹni. Mo fi ní ta bá bá jarun pápọ̀ ló máa dìtàmí fún ṣòwò àgbẹ̀gbẹ̀rẹ̀ òṣèlú wà yẹn. Ọmọ tíkú kan ò lè pa ní ọmọ òfò tó fò gbọdọ̀ ṣe ni ọmọ àwọn táwọn náà tún ní ṣe ni. Tó ti bá gbàgbé.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ṣùgbọ́n nǹkan kan ò ní sí ní.
Àṣẹ, daddy.
Wo wọ́n ní ojú oró báyìí ló ń lékè omi, òṣìbàtà tẹ rí ẹ ló ń lékè odò. Ẹ̀yin lẹ máa lékè àwọn ọ̀tá yín nílé àlóko.
Àṣẹ. Àṣẹ, daddy.
Wọ́n lé ní ẹnu báyìí lè kúrò fi pẹ́ lẹ́nu ẹnu báyìí lẹ́sẹ̀ fi pè wò ojú ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tá tó bá lò máa mú yín báyìí wá kàn máa gbìyànjú níwọ̀n yín rẹ̀ yín mú lágbọ́ Ọlọ́run.
Àṣẹ.
Pé wúrẹ́ yín bá bojú wẹ̀yìn á tètè fílípè tí wọ́n ní tó rẹ̀ yóò lábọ́ oògùn rò mo fi ní kó kálukú kó tó bá ṣàṣìyàn tó bá jẹ́ lára ènìyàn tù wá àṣàṣì ní. Bí àwọn yẹ̀yà wọn yàrá wọn bá di àjẹ́ ń sìn tó wọnú ilé mi wọ́n bá ń sọ̀rọ̀, máa jẹ́ tútù, máa jẹ́ gbígbó, máa jẹ́ sísun, àwọn náà sùn mí débẹ̀. Nítorí àwọn oníkálukú wà very very careful. Nítorí bá fẹ́ jáde lẹ́nu ní kẹ́ ẹ ṣọ́ra ìwà tẹ́ fẹ́ wù láwùjọ, kẹ́ ẹ ṣọ́ra ìṣe yín láwùjọ, kẹ́ ẹ ṣọ́ra.
Thank you, daddy.
Oníṣàjọ́rìn yẹn alájà ní nà àbí sísàlájà.
Alájà ni.
Alájà tó lọ lówó lọ Mẹ́kà ni.
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ àwọn ayì tó wá dẹ tó ń ṣí oṣù ká lórí. Nígbà táwọn èèyàn ń bu sáwọn mùsùlùmí náà fi ja bàbá àbọ̀rọ̀ kínní àdínní, ṣé wọ́n rí ni? Pé àwọn yẹn náà ń jẹ níjẹ tí ó ìjẹkújẹ tó ń jẹ ìjẹ òsì láti láwọn ọmọ ẹ̀sìn tá a ní yìí. Our religion is ABC, attitude, behaviour and character toward people in our society. Yòókù and practice ẹni. Àwọn àfáà wo wọn náà gbé àti lísì ilé ìdẹ́kù ti tó ìṣèyàn bẹ́ẹ̀ kò sí. Àbálábúlé àtàwọn lálẹ́ ọlọ́wọ́ ajẹ́kẹ́ ẹ̀gùn lẹ́mìí àwọn alálẹ́ àpò lálàáfíà o. Lísì tó lẹ́ ń sọ̀rọ̀ náà kò ní sọ̀rọ̀ sọ.
Àṣẹ.
Àwọn èèyàn tó lè ń bẹ lẹ́yìn láwọn èèyàn dáadáa náà tí wọn ò ní sí ìbàjẹ́ gbọ́ lọ́hùn.
Àṣẹ.
Bàbá mi, ẹ fura, wọ́n ní ẹ fura o, ìfura lóògùn àgbà. Pánsá ò fúnra, pánsá jáná. Pánsá tí ò bá fúnra jáná ni. Àjà tí ò bá dẹ̀ fúnra á jìn. Bórílẹ̀ ò bá dẹ̀ fúnra olè ní oko lọ. Kẹ́ ẹ tanná lé, kẹ́ ẹ sì tún tilẹ̀kùn gbẹ́ngbẹ́ng, kẹ́ ẹ tọ́jú dúkìá, ká má fara lórí lọ. Ẹ má jẹ́ ká fara wọn láwọn ọ̀tá lọ́wọ́. Lẹ́gbẹ́ ọ̀rọ̀.
Thank you, sir, daddy.
Ọmọ Ẹ̀gbá Lùsàbí.
Ẹ ṣé, daddy mi.
Ọmọ àgbègbè àkàlà. Ṣẹ́gbà àdúgbò ní tiẹ̀ àbíkára kéta? Ilé ayé arójú ọ̀nà aráyé o.
Àṣẹ, sir.
Gbogbo yín pátápátá tẹ̀ ń sọ̀rọ̀ dáadáa lórí ayélujára yìí. Tẹ̀ fẹ́ kídùnú àtayọ̀ ó wà ń bẹ̀. Ilé ayé wo yín arójú.
Àṣẹ, daddy.
Má bẹ́tù ẹ lọ.
Thank you, daddy mi. Ẹ ṣé, sir.
Bye.
Yes, sir.
Bye.
Ẹ kí n pe brother mi.
Hello, sir. Ẹ brother mi, ẹ káàsán, sir.
Ọlá iye kan mi nílùú Ẹ̀gbá.
Kò ní bàjẹ́ fún yín, ẹ̀gbọ́n mi.
Kò ní bàjẹ́ fún gbogbo wa.
A máa jó yín ṣe.
Agbára Ọlọ́run.
Ṣé ẹ máa lọ rí, ṣé ẹ máa bọ̀ rí? Ìkọ̀ kí nǹkan bá láìkọ̀ kí n kéjò.
Ó ṣe àrí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ, ẹ̀gbọ́n mi.
Wọ́n ti lẹ́gbàá méjì kì í jára wọn níyàn.
Bàbá bàbá.
Àwọn kan tiẹ̀ níbí kan bá ń purọ́, ìkejì a máa ṣe bá a wà.
Bẹ́ẹ̀ni.
Ìwà ìṣèrọ́ là ń pa fúnra wa lóòótọ́, alábùkù tiwa nílùú Ẹ̀gbá. Àwọn kì í ṣe bí irọ́. Àmọ́ jẹ́ ká bọ́ sórí pápá torí àròjọ mùsùlùkùn. Àkọ́kọ́ náà níbẹ̀, mo bẹ̀ bàbá ẹ fúra, bàbá ẹ má bínú, ẹ fọwọ́ wọnú.
Thank you, sir.
Agbẹ́dẹ̀gbẹ̀yọ̀ náà kì í ṣe ọmọ bẹ́ẹ̀ o. Ọmọ dáadáa ni. Òun náà máa ń gbọ́rọ̀, ó dẹ̀ jẹ́ ọmọ tó lóye, nítorí dẹ̀ gbé dání, ó nípọn púpọ̀. Ìwé ẹ máa ń wù mí, ọ̀rọ̀ ẹnu ẹ máa ń wù mí. Ẹ má wàá gbàgbé, èèyàn ò lè rìn kórí má mì. Inú obìnrin òṣìnú obìnrin, bó bá yẹ kó fi lọ́rú àwa kò ní gbé ìgbésẹ̀ tó gbé yẹn. Àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ tó gbẹ́ kòtò kò gbẹ́jì, ẹni tó kó sí náà ò dá lápá. Gbogbo ẹ̀ náà, ọmọ ẹran lé ló lè fojú dọdẹ, ẹran ọ̀tá ò gbọ́dọ̀ dọ́rú ẹ̀ wò. Àwa náà la lè ṣe yín bàbá àtẹ̀yìn àgbààgbà tó kù tẹ̀ ń bínú, ẹ má bínú ságbédègbè yọ.
Thank you.
Àwa òun náà ló lè ṣe, ará àta ò gbọ́dọ̀ dọ́rú ẹ̀ wò. Ó lè ti tọrọ àforíjì, bọ́kọ́dé bá ti mẹ̀bi ẹlẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ ọmọ tí ìwà ẹ̀ wù mí púpọ̀ ni. Torí náà mo bẹ̀ yín. Mo tún wá fẹ́ mú ọ̀rọ̀ kan wá, ẹ̀yin èèyàn, ó máa máa trigger ìbínú. Ẹ̀yìn Ọlámídé kan, ṣé mo ìwà lórí?
Mo wà lórí, ẹ wà, ẹ wà sir.
Ọ̀rọ̀ tó bá ti lọ, n tó bá ṣẹlẹ̀ lọ́wọ́, tẹ́ni tó gbé ṣòó kalẹ̀ tó bá ń ṣe lọ́wọ́ ni kẹ́ jẹ́ ká máa sọ̀rọ̀ lé lórí. Tá bá tún ní ká máa lọ mú ọ̀rọ̀ látẹ̀yìn, á máa da nǹkan rúfẹ́ ni tó ń ṣe ṣóò yẹn. Torí pé ọ̀rọ̀ bàbá àti Ọlámilékan kò sí ẹ̀yẹ ẹ̀yìn agbẹ́dẹ́gbẹ̀yàn kò yẹ kó jẹyọ lẹ́nu rárá, bí ó bá jẹ́ pé wọ́n tún gbé e jáde. Torí náà ẹ má jẹ́ ká máa lọ fá ọ̀rọ̀ tó ti kọjá sẹ́yìn, ká tún máa lọ fà wá síwájú, á máa dájà lẹ́ ni. Ìyẹn kan Ọlámilékan, aṣọ tiẹ̀ ti gbóló lọ́wọ́ ọlọ́wọ́ síbí ò ń ṣiṣẹ́ fún, èmi ò mọ̀ bóun ló ń ṣiṣẹ́ fún, ó lè pín mí nú ẹ̀.
Owó yẹn ti pọ̀ jù ní
Mo tí ẹ̀bùn mi gbọ́.
Mo fẹ́ lò ó. Mo fẹ́.
Àtàbúrò kìíní àtàbúrò kejì ẹ tí ìṣọwọ́ kúdúrú síra yín, àṣọ ò ń ṣiṣẹ́ fún mi, ó lè jẹ́ kí n mọ̀.
Ó nágara.
Kí n má bàa béèrè torí mi ò gbowó ẹran lọ́wọ́ ẹ̀, kí n má tún lè béèrè owó eléyìí ló ṣe fi pamọ́.
Òun ni.
Oníyẹ̀yẹ́ ó wá rántí sí i pé ọlọ́wọ́ ṣiṣẹ́ kò mọ ibi tó ti ń bọ̀ ní.
Orí ẹ̀ bàjẹ́ ni.
Ó ti gbàgbé ibi tó ti ń bọ̀.
Ó ti gbàgbé.
Ọ̀dọ̀ tí kò tó ṣe sórí bó ti ń rí nìyẹn o. Tó bá ní ẹ lọ pé bó ti ń rí wa níjọ́sí tíwà àti Tóyìn sọ̀rọ̀ ìnàpéwọ̀, inú ẹ̀ ń dùn.
Lẹ́gbàá lẹ́gbàá lẹ́gbàá, ó yá, ṣáná sí loud, ṣáná sí loud.
Tó tún máa pè wọlé, tó tún máa jáná sí gbogbo wa yìí ló fi panu fún gbogbo wa yìí la gba lámbà lọ́wọ́ ẹ̀ lórí pọ́ ìgbà yẹn inú ẹ̀ ń dùn. Nísìnyí ló wá di pọ́ lọ́wọ́ síbí ló ń ṣiṣẹ́ fún ló ti rí ń tọ́ máa fi ń lọ́ọ̀yàn, àwọn ò lè gbàdájì ẹ̀. Bó ti rí nìyẹn o, ilé ayé ń tẹ́ ẹ̀ bá nígbà ẹ má fi lọ̀ọ̀yàn. Ẹni tó bá bú yín ni ẹ bú, ẹni tó bá ba ti yín jẹ́ ni kẹ́ bá tiẹ̀ jẹ́, ẹni tí yóò mọ̀ yín rí ẹ má bú, ẹ má ṣèkà fún. Òun ló délẹ̀ yìí sì aráalé ẹ̀ tíjà sún síwájú díẹ̀, aṣọ tiẹ̀ lè bú sẹ́kún.
Ah, ó sunkún o.
Wọ́n ló lóun ò lè padìyẹ. Òun tóun ò lè padìyẹ, ẹ wá lóun pààyàn. Ó ti gbàgbé pé kò sóhun tó dùn tó já wọn lọ.
Kò sí ohun tó korò já wọn lọ.
Kò sí ohun tó korò tó já wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn tẹnìkan fi sọ̀rọ̀ lọ́jọ́. Wọn ádámọ̀ ń fẹ́ tiẹ̀ Àwọn ilẹ̀ nìkan ló tó fi sọ̀rọ̀.
tiẹ̀ o.
Tẹ̀dá ò fẹ́ rí mi ẹ̀ láti ìtàn o. Kò má sí ohun tó korò tó já wọn lọ o. Ó ti gbàgbé pé àwọn yìí lè rán ẹnikẹ́ni lọ sọ́run. Àwọn tó ti pa lápàsáyé, ṣé dandan ni kó tọ̀bẹ̀ bọ̀ wọ́n lọ́rùn? Àbí orí ìkànnì yìí kọ́ la wà Wọ́n lọ sórí Láyọ̀ Àárì, wọ́n lọ wò ó nígbà tó ń ṣe ọ̀rọ̀ Lizzy pé ń gbọ́ wọn lẹ́nìkan ṣe bímọ kò pọ̀, òun máa ń rànyàn lọ́kọ́ mà ní o. Òun máa ń fi ẹjọ́, ṣé wọ́n sọ pé tí ọ̀bẹ bọ̀ wọ́n lẹ́nu ní ṣé bí ọ̀rọ̀ ẹnu ló fẹ́ fi pààyàn yẹn? Ìwọ wá ló lè pààyàn, ó lè pa adìyẹ dandan. Bó bá bú adìyẹ gan, adìyẹ ò mọ́, ṣùgbọ́n bó bá bú èèyàn, bó bá mú ọ̀rọ̀ èèyàn mẹ́nu, ó tọ́ onítọ̀hún lè gbọ́ òun alákejì lọ. Òun ló délẹ̀ yìí o. Àbíkẹ́ ló kéré jù ní ilé ayé, ẹnu ẹ̀ láti gbọ́. Ó ní Àbíkẹ́ tí wọn bá da dùbúlẹ̀ síwájú òun, kó fẹnu ẹ̀ gbolẹ̀. Ó ní kó ọmọ àlè orí kan ní láti gbọ́, àbí kò tún sọ bẹ́ẹ̀ mọ́ ni?
Ó sọ bẹ́ẹ̀ sá, ó sọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ẹnìkan máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ó wá dójú àgbagadè, ó wá rọ lọ bí wọn ló pọ̀ lọ́wọ́ síbí ní sọ̀rọ̀ pé wọn lọ́wọ́ síbí. Òun ló pè lu ara ẹ̀ fáwọn ọlọ́pàá pé ẹjọ́, ẹ wá gbé mi lẹ́ẹ̀kínní, ẹ wá gbé mi lẹ́ẹ̀kejì, lórí ẹ̀kẹsàn-án, ẹ̀kẹwàá, ẹ̀kọkànlá, ẹ̀kejìlá, ẹ̀mejìlá ló gbé ọmọbìnrin yẹn. Ẹ̀mejìlá ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́ńtì mọ́lé. Ṣé ó rò pé ó rọrùn ni? Wọ́n wá pè wọlé ẹ̀kan, ṣùgbọ́n torí pé òun ọ̀nà tó ti dá, ó wá kọ̀, ò yọjú. Ó wá délẹ̀ tán sí n tó kọ́ lọ́wọ́ síbí sí, ó di dandan kó yọjú, kó wá protect ara ẹ̀, kóun náà wá sọ tẹnu ẹ̀. Ó wá rí tó yọ lọ́ọ̀kan, òun ló tún wá ẹ débi. Ṣé kì í sùn? Ṣé kì í rẹ̀ ẹ́ ni? Ìwọ tí wọ́n ń competition tó ní tó ò bá sì dẹ́wọ̀n, kó pè é lọ́mọ àlè, ṣé kò sún ẹ kò rẹ̀ nígbà náà? Ó ti wá rẹ̀ ń sìn. Àṣọ tí ẹ̀ máa ń rẹ̀ yàn. Ẹ̀yin tó kù tẹ́ ń bá tèèyàn jẹ́, èmi ò nímọ̀ràn kankan tí máa fún yín, ẹ múra sí i. Torí tẹ́ ẹ̀ bá mú tí bá dá yín lẹ́kun, àbí tí bá ní kẹ́ má ṣe bẹ́ẹ̀ mọ́, báwo la ṣe máa rẹ́ irú yín bẹ́ẹ̀ tó tún máa lẹ̀ wọ̀n? Ẹni tó bá bú yín ní kẹ́ bú, ẹni tí ò bá bú yín, tẹ́ bá ń defame character, ẹ múra sí. Bọ́gà yín náà ti bẹ̀rẹ̀ nìyẹn nígbà tó mọ́rọ̀ fún mi Beauty World mẹ́nu, tó mọ́rọ̀ Fọláṣadé, wọ́n sọ fún wọn lọ́mọ pé bleach, ó ní kò tí ì kú. Àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì nígbà tó ṣẹlẹ̀ lòun àti Sọjí ló di ọ̀rọ̀ bleach. Àkọ́kọ́, ọmọ yẹn ti gbìyànjú suicide tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ṣòwò ẹ̀ ni. Ó ní kò tí ì kú. Ó sọ fún wọn ní fún mi wà lọ́sibítù, ó ní kò tí ì kú, ó ní kò káyé. Má wàá sọ fún wa pé wọn náà wà lọ́sibítù àbí nǹkan kan ṣe ẹ̀ o, kò káyé o. Torí gbà tó bá fi wọ́n fún yàn náà, máa fi wọ́n fún wọn náà. Dìgbòlẹ̀gún dìgbòlẹ̀gún, labalábá tó bá ti dìgbòlẹ̀gún, ó di dandan aṣọ ẹ̀ àfàyà ẹ̀ẹ́, ó ti di dandan. Yín tó fi wọ́n fún wọn náà, fi wọ́n fún wọn náà padà. Gbogbo wọn wá yọjú wá ní sọ́fẹ́ pa ẹ́ ni nígbà tí wọ́n jókòó lórí àlééfà ẹ̀. Ṣe bírú àwa yìí, bó bá jẹ́ pé o ti gba Bàdágìrì, o ti gba Bẹ̀síkútọ ni wọ́n ti wọ̀n ẹ́ sínú pléènì, o ti ríbi kọjá síbí, etí wa máa gbá yà sí i ni. Bóyá odidi ijọ́ 9 ló máa fi ṣe ṣó ti rú wa yìí lọ́tọ̀, kó tó wá mú ẹlòmíì, kó tó mẹ́lòmíì, toró ti ní àgbà. Ló ti lu sáwa lọ́wọ́ pé we are fighting a very strong woman in Nigeria. Gbogbo ẹjọ́ ẹ̀tọ́ táwọn Lizzy kọ́kọ́ gbé wọlé, ìyẹn ní Lizzy ṣe pàwàdà. Ọmọbìnrin yẹn ò déédéé pàwàdà tó lóun ò lọ kóòtù, òun ò lọ police station mọ́. Èpè ló kù ńlẹ̀, àyájọ́ kó máa wọ̀n fún yín ló dẹ̀ kù lẹ́ẹ̀sì, ó dẹ̀ ń jà. Kò déédéé sọ bẹ́ẹ̀. Gbogbo ẹjọ́ ẹ̀ tó gbé wọlé àti ẹgbẹ́ wọ́n throw ẹ̀ out of court nígbà náà ni. Ṣé bí wọ́n yìí kan náà lẹ́nu yìí pé wọ́n declare ẹ wanted, inú mi ti ẹ̀dùn èyí tó ṣe fáwọn ọlọ́pàá tó petition wọn. Gbogbo èyí tó ń ṣe yìí náà, Ọlámilékan kò ṣẹ̀yìn ya no network yìí o.
Òun ni.
Wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ ní, òun ló ń kì í láyà pé ṣe báyìí, ṣe báyìí. Ìyá no network ni o. Ẹ má gọra yín rárá. N táwa gbọ́ tó lu sí wa lọ́wọ́ nípa àyánú àtòun kò wọ̀ rárá, kì í ṣe nǹkan tó dáa. Mẹ́wàá ṣì ń bọ̀ o. Ẹ gbọ́ àwọn nǹkan kan míì, ẹ ní lè sọ síta lórí iṣó.
Ẹ hàn pé mo sọ fún yín pé daddy mi kan ń jọ́kọ̀ tí mo ṣe show mi báyìí.
Tí daddy mi pè, ẹnìkan pè mí náà tó jẹ́ pé bí ọ daddy tó ń pè sí ibà yìí tó ní ìyí tó jẹ́ inú network yẹn, àwọn ọlọ́pàá gan ṣì ń wà, but mí dàbí pé torí wọ́n sì ń fi ọwọ́ síbì kan, wọ́n sì ń dí àwọn kan lẹ́nu. Ṣé ó ti yé yín? Gẹ́gẹ́ bí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, òun ló sì dàbí pé kí ni ó kàn lè pẹ́, ó lè yá ni wọ́n á tó fish it out.
Nǹkan kan wà tó wà nílẹ̀ tí ó lù sí wa lọ́wọ́, kò ṣe gbọ́ ń ta rárá. Tó bá gbọ́ ọ̀rọ̀ ti pèsè jẹ nípa ọmọ Abéwùdù àti ìyá tó wà lọ́ọ̀kan yìí, kò dá rárá. Kódà a gbọ́, àdẹ̀wojú ara wa, àdẹ̀dákẹ́ bẹ́ẹ̀, àti fi tó kúnlẹ̀ fáwọn ọlọ́pàá, wọn máa yanjú ẹ̀. Àwọn nǹkan kan sì ń bọ̀ o, kékeré ní ìta ṣì ń rí àti ìgbọ́ nǹkan kan. Èmi ń retí ijọ́ tó máa jẹyọ ni, àmọ́ àwọn nǹkan wà, mẹ́wàá wà, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ìrírí ayé gidi láàárín ọmọ Abéwùdù pẹ̀lú ìyá tó wà lọ́ọ̀kan yìí, mẹ́wàá wà. Wọ́n ti ṣàwò jìnnà, wọ́n ti rìn débilẹ̀ débilẹ̀ gbé tẹ́jú, wọ́n ti múlẹ̀ ọ̀dájú. Mẹ́wàá ṣẹlẹ̀ o, nǹkan ṣẹlẹ̀, aráalé ò mọ̀ ni ẹ. Ṣùgbọ́n ó ti lé òun kó wá rí àdúpẹ́ ibi tá a ti bẹ̀rẹ̀ àpárílẹ̀ kan. Àdẹ̀dúpẹ́ ibi tọ́lọ́ bá wa dé. Àwa náà ò mọ̀ bá lè dé bí. Àbá mọ̀ bá lè dé bí.
Rárá o.
Tó bá ń gbọ́, kì í ṣe mímọ̀ ọ́n ṣe, àsìkò ló tó. Ọlọ́run ọba ní ìtura àlágbára àmọ́ ọ̀yàn. Àwọn tá à ń sọ yìí, wọ́n mọ sàkàsáùnì. Wọ́n mọ ọ̀yàn, wọn ní owó lọ́wọ́, wọ́n dẹ̀ ní gbajúmọ̀ bọ́ ti wà yẹn. Mo fi Ọlọ́run búra, wọ́n lè gbé èèyàn kan sọ̀yàn nìkan má burú onítọ̀ mọ́. Bẹ́ẹ̀ níbi tán ní agbára dé ní ìlú Nàìjíríà yẹn lónìí, tí wọ́n bá gbé èèyàn yá tá à ń sọ yìí, wọn ò ní bòrò ẹ̀ mọ́ láyé. Níbi tán ní agbára dé ni mo ṣe máa ń fẹ́ sọ ẹ̀ sọ pé ó ní mo ro oníyanjú má bàa tèmi jẹ́. Ṣé wọn dọ́dọ̀ rú àwa yìí náà ní kábà náà padà wá ṣe ṣóò ni? Ayò ẹgbẹ́ mi tó rọ́mọ àgbà ni wá, àmọ́ bí tá à ń lọ, àdẹ̀gbàgbọ́ yí ọ̀rọ̀, àgbàgbọ́ yí ọ̀rọ̀ dáadáa, àdẹ̀mọ́ bí tá à ń lọ. Àwa náà dẹ̀ máa ń béèrè, oníbéèrè ni wá o. Ṣe dẹ̀ mọ̀ pé oníbéèrè kì í ṣìnà?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ mi bí òwe bí òwe ni kó máa yá àwọn tó bá yé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ibi tọ́rọ̀ dé yìí, ó tiẹ̀ ti dá. Kí ló pa ìyá àbèjì? Kì í ṣe ìdọ̀ tèmi mọ́, torí mi ò ní bẹjọ́ jẹ́. Ìyẹn kù sọ́wọ́ ọwọ́ pẹ̀lú àwọn ọlọ́pàá. Báwo lè léyìí ṣe jẹ́? Ìyẹn ò kù sọ́wọ́ tèmi, mi ò ní dá sí ìyẹn mọ́. Ó kù sọ́wọ́ ọwọ́ ọlọ́pàá tó rà ti ṣe wàhálà púpọ̀ ká tó débi tá a dé yìí. Àwa ní débi tá a dé kó wá jáwa náà la máa tó dàrú mọ́. Gbogbo ẹjọ́ tó àlàyé tó kù tó mọ̀ ọ́ ṣe, gbogbo atótónu ẹ máa lọ ṣe níbi tó dé yìí gangan, ibi tá a fẹ́ kó dé nìyẹn. So lẹ́yìn kó gbogbo antecedent tó ti ṣe in the past, a kàn máa fi yẹ pa, you did this, you did that. Àbáwárà àwọn tó ní láyé ìjọ nǹkan máa gbé jáde fún wa pé ọmọ náà rèé o, ọmọ tẹ́ẹ̀lẹ́ ò mọ̀ rèé o, tẹ́ẹ̀lẹ́ òun rèé o, gbogbo ohun tó ti ṣe síwájú tó mọ tèèyàn bàjẹ́ jọ. Ọlámilékan bo nìyẹn ẹ̀ wá ń sìn.
Ah.
Ìlọ́bọ̀ ìyẹ́ tó lọ sọ́dọ̀ ọba afẹ́ tó lọ ń fara gbolẹ̀ ń bo lọ́wọ́ à ń sìn nígbà tó ń kì í mọ́lẹ̀.
Wọn mọ̀ kó máa débi tó dé yìí, wọ́n ti rò pé gbogbo tó máa pa lójú ọ̀nà ni.
Wọn ò ní mọ ọjọ́ tọmọdé bá múlẹ̀, kò ní mọ ọjọ́ tó bá dà ló máa mọ̀. Sórí nígbà tọmọ ẹ̀ ń ṣe tó mọ̀ ìyá yìí náà pẹ̀lú wọ́n ròyìn o, according to nta gbọ́ ni pé ìyá yìí náà pẹ̀lú àwọn admin ni ẹ̀. Èmi Ọlọ́run má jẹ́ ń bímọ tẹ́nu mi ò ní ká láyé mi. Má kọ́ ẹ̀ ń gbangba, má kọ́ ẹ̀ ń kọ́ ọ̀rọ̀. Tó bá fẹ́ bójú mi jẹ́, torí mi ò bójú àwọn tó bí mi jẹ́. Àwa lọmọ kan tó ń gbowó fún mi, àbọ̀mọ kan tó ń ṣe kíní tó ń ṣe fún mi, kíní kan làgbàdo tí ń jẹ kẹ́niyẹn tó dáyé tó ń ṣe fún mi ló máa mú dání, òní ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ mọ́ ní pé kó wá ba ayé èèyàn jẹ́ kí n lajú mi lẹ̀. Ṣé àwọn tí wọ́n ń ba ayé wọn jẹ́ yẹn, ìyá kọ̀ọ̀kan ló bí wọn ni? Fọláṣadé Ọlápàtì bí ẹgbẹ́ ni wọ́n ṣàwáwù ni wọ́n. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó gbórúkọ wọn wá in the past, nígbà ayé Snapchat tó ń gba pọ́n márùn márùn tó ń fi ìhòòhò wọn hàn, ṣé kìí ṣe ìyá kan ló bí wọn ni? Tó nítorí pé ẹja àbí ọ̀rẹ́ ẹ̀ tó lọ́ọ́lí ẹ̀, ó lọ ya bàtà ẹnu ọ̀nà ilé ẹ̀, Tí yẹn ò mọ̀ tí ọ̀rọ̀ wá délẹ̀ tó ní kán wo bàtà bàtà táwọn èèyàn bọ́ sẹ́nu ọ̀nà tó dẹ̀ lọ ya. Nígbà tó ya fọ́tò yẹn, wọ́n jìjọ́ rẹ̀ o. Níjọ́ tán bá ń bẹ́ ẹ̀ṣọ́ rẹ̀, wọ́n á máa pè lójú ọjà lẹ̀. Irú ẹ̀ lọ́mọdé ẹ̀yẹ wá gbọ́. Èmi ò káàánú ẹnì kankan. Àsìkò àti gbàyàn nímọ̀ràn ọ̀tọ̀, àsìkò àti kọ́ṣọ̀nì èèyàn ọ̀tọ̀, àsìkò àti sọ yí pé dẹ́ẹ̀dẹ́ẹ́ ibi tó ń lọ ilé ọ̀tọ̀, àsìkò àti búyàn ọ̀tọ̀. Àsìkò tá a dé yìí, fọwọ́lébọ̀ kó máa wòran ni. Nítorí pé ọ̀nà tí inú tinú mi tiẹ̀ dùn yàtọ̀ sí pàwá ní ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀, ó tún lọ́rọ̀ pẹ̀lú àwọn agbófinró. Àwọn agbófinró náà lẹ́jọ́ pẹ̀lú ẹ̀. Odidi ọ̀gá àwọn ọlọ́pàá tó petition kò sì lè ní kọ́ má ṣiṣẹ́ wọn. Ẹni tó petition náà ní fi sára sí náà ní assign sí duty yẹn, kò lè ní káwọn ọlọ́pàá máa ṣọ̀ tó lè tún ẹ̀yin ọlọ́pàá ó lè tún fẹ́ gbérọ́ o. Ọ̀nà Badagry náà gbàǹjọ́ sí, ẹ máa wọ̀ ọ̀nà míì. Wọ́n nígbà tán make up fún jọ́ sí wọn náà tún kọlà fún. Ẹ máa wọ àwọn tó bá kọlà tán bá dẹ̀ borí nínú mọ́tò, wọ́n tún lè gbọ̀nà mi torí kò sí ní táwọn ará bí ò lè ṣe. Wọ́n ní agbára púpọ̀.
Ọ lè gbé sínú kolobo, ọ lè gbé sínú kolobo, inú kolobo, ọ lè gbé sínú kolobo.
Wọ́n ní agbára púpọ̀, wọ́n ní agbára, wọ́n ní agbára. Ọlámilékan, mò ń sọ fún ẹ sórí níbi tọ́rọ̀ dé yìí, àwọn nǹkan kan máa wà tó máa lu sí ẹ lọ́wọ́. Mo fi Ọlọ́run búra, wọ́gbọ́n ò nílò bọ́ta sọ.
Àìmọye tó wà lọ, àìmọye tí mo gbọ́ tí mi lè sọ, kò ń ṣe pé ọ ń sọ yẹn fún yẹn gan.